Ọjọ́ ọ̀dájọ́ dé o, ọjọ́ ọ̀dájọ́ ti sún métílé o. Ta lọ́dọ̀ ọ̀dájọ́ sún métílé fún Ekweremadu àtìyàwó ẹ̀ tí wọ́n fẹ̀sùn kàn lórílẹ̀‐èdè UK, tí wọ́n ní wọ́n fẹ́ lu ọmọ ọlọ́mọ torọ́ ti rí pọ́mọ yẹn ò dá nǹkan kan mọ̀, wọ́n fẹ́ yọ ẹ̀yà ara ẹ̀. Ìdájọ́ sún métílé. Ẹ wá gbọ́ o, àwọn èèyàn wá ń bẹ̀bẹ̀. Kódà Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn House of Rep, ń bẹ̀bẹ̀ o. Bákan náà, Àbíkẹ́ Dábírí tó jẹ́ diaspora chairman, ìyẹn àjọ tó ń rí sí àwọn ti diaspora, tó jẹ́ olórí wọn, gbogbo wọn náà ń bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, bàbá Ọbásanjọ́ òun ló kọ́kọ́ kọ lẹ́tà tó ní ẹ bójú àánú wo Ekweremadu, èèyàn dáadáa ni, ó fẹ́ sèfù ọmọ ẹ̀ ni, ó mòfin, ó ṣe kinní kan tí gbogbo ẹ̀ sáà lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, ọjọ́ ọ̀dájọ́ ó ti sún métílé o. Ọjọ́ Friday tó ń bọ̀ yìí, ìyẹn bí ọ̀túnla yìí, Friday táwọn wájú yìí ìdájọ́ fẹ́ wáyé. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sáré yànnàná àwọn nǹkan kan fún wa. Ó láwọn nǹkan kan tí mo fẹ́ gé sí wa létí, tí mo fẹ́ fi yé wa lórí ọ̀rọ̀ Ekweremadu. Ẹ wò ó bó ṣe ń lọ náà ni o, mò ń bọ̀. Ẹ wo ìròyìn kan èyí tó ń tẹ̀ wá lọ́wọ́, òun láti gbọ́ o. A ti gbọ́ wípé àwọn ọmọléègbìmọ̀ asòfin, ìyẹn aṣojú-ṣòfin, wọ́n mọ̀ ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ àwọn orílẹ̀-èdè UK, wọ́n níjọba United Kingdom, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá bójú àánú wo Ekweremadu, Ike Ekweremadu àtìyàwó ẹ̀ tẹ́ ẹ ti dá lẹ́jọ́ wípé ẹ fẹ́ gbèdájọ́ kalẹ̀ lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí. Ńgbà tí kan nínú àwọn honourable tí ó sọ̀rọ̀ tó wá láti Okechukwu Tóbi Ogechukwu, ó mọ̀ sọ, ó ní gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ á bẹ̀bẹ̀, ẹ jẹ́ á bá Ekweremadu bẹ̀bẹ̀ wípé àájú ọmọ ní í ṣe, ó lájú ọmọ ní í ṣe, tí kì í bá ṣáájú ọmọ ni Ekweremadu ò ní í ṣe gbogbo ohun tó ṣe. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ wípé ṣé ọmọ èyí tí wọ́n fẹ́ yọ kídínì ara tiẹ̀ tí wọ́n fẹ́, ṣé kì í ṣe èèyàn kan ló bí òní? Wọ́n ní ṣé kì í ṣe èèyàn kan ló bí òní? Ń táwọn kan ń sọ nìyẹn o. Ṣùgbọ́n honourable yìí ó wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀, oníṣẹ́ rí Ike Ekweremadu, ó ní èèyàn dáadáa ni. Ó lóun sì rí wípé n tó ṣẹlẹ̀ sí Ekweremadu ni wípé kò nímọ̀ tó nípa àwọn òfin tó de àwọn èèyàn àbí láti gbé àwọn ìgbésẹ̀ kan lórílẹ̀‐èdè United Kingdom. Ó lóun ti wá rí wípé Ekweremadu fúnra ẹ̀ ó ti kó ẹ̀kọ́ lọ́nà tó lágbára, lọ́nà tó korò. Ó wá ń bẹ̀bẹ̀, ó ní tẹ́ ẹ bá wò ó, ó lẹ́rìí pé Ekweremadu onítúwẹ́pọ̀ ti mọ̀ tẹ́lẹ̀ ni yóò ti kọ̀wé sórílẹ̀‐èdè United Kingdom, yóò ti process visa ẹ̀, wọ́n ó ti sọ wípé arákùnrin yìí ó fẹ́ donate kidney ni. Ó ní ṣùgbọ́n wọn ò sọ gbogbo ẹ̀, ó ní kò mọ̀ ní. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé Ekweremadu ò mọ̀? There is God. Ẹ gbọ́, ṣé Ekweremadu ò mọ̀ gbogbo nǹkan yẹn? Ìyẹn alákọ̀ọ́kọ́ nìyẹn o. Ẹ máa comment o, ẹ máa comment o. Ó ní ẹ máa comment o. Ó tún wá tẹ̀síwájú, ó ní Ekweremadu ayọ̀ ọmọ ni, ó ló ń du ọmọ, ó ń du ẹ̀mí ọmọ ẹ̀ ni, ó ń du ẹ̀mí ọmọ ẹ̀ ló jẹ́ kó gbé ìgbésẹ̀ yìí. Àwọn èèyàn wá ní sọmọ kékeré tí wọ́n fẹ́ lọ yọ kídínì tiẹ̀ yìí, ṣé bẹ́ẹ̀ èèyàn ló bí o, ṣe bọ́mọ èèyàn kan náà ni? Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ tí yín o? Ẹ máa comment o, kẹ̀sì mọ́ bá mi share fídíò yìí. Ṣùgbọ́n bákan náà, Àbíkẹ́ Erewà, àwọn àjọ tó ń rí sí àwọn èèyàn wa tí ń bẹ lókè òkun, òun náà máa ń bẹ̀bẹ̀, ó ń bẹ orílẹ̀-èdè UK. Ó ní ẹ jọ̀ọ́, ẹ bá bójú àánú wo Ike Ekweremadu. Ó ní gbogbo ohun tó ṣe yìí bí ìgbà téèyàn ò mọ tó ń ṣẹlẹ̀ ní, ó láṣìṣe gbáà ní. Ẹ jọ̀ọ́, ẹ bá bójú àánú wò ìdájọ́ tẹ́ ẹ bá máa gbé kalẹ̀, ó ní ẹ má jẹ́ ó lágbára jù. Ẹ̀yin ní tí gbogbo wọn tí wọ́n ń sọ nìyẹn o lórí ọ̀rọ̀ Ekweremadu. Tẹ́ ẹ bá gbàgbé, Ekweremadu nílé ẹjọ́ United Kingdom ni wọ́n ti dá lẹ́bi o. Wọ́n ti dá lẹ́bi, bẹ́ẹ̀ ni wọ́n ló jẹ̀bi ẹ̀sùn, òun àtìyàwó àti dókítà náà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn, látàrí ọmọ rẹ̀ Sophia tí wọ́n ní ó nílò kídìní, tí wọ́n wá ń wá èèyàn tí ó donate kidney fún, tó fi wá di wípé wọ́n wá mú ọmọkùnrin yìí, ọmọkùnrin kékeré yìí, tó fi sá mọ́ wọn lọ́wọ́ London, tó fi rìn lọ, tó fi lọ ságọ́ ọlọ́pàá, tó wá di wípé ọ̀ká wa tú, àṣírí wa tú fún gbogbo ayé. Bákan náà, àwọn èèyàn tí wàá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ọbásanjọ́ ló kọ́kọ́ kọ lẹ́tà tó kọ sí ìjọba orílẹ̀-èdè United Kingdom pé ẹ bá ń bójú àánú wò, ẹ má jẹ́ kí ìdájọ́ yín ó le, ẹ má jẹ́ kí ìdájọ́ yín ó ṣe kinní kan, ẹ má jẹ́ kí ìdájọ́ yín ó gbóná jù. Ẹ̀bẹ̀ tí gbogbo wọn sà ń bẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ lórí ọ̀fẹ́, tẹ́ ń wo ètò yìí, tẹ́ ń wo bó ṣe ń lọ yìí, ẹ gbọ́ bó ló ṣe rí lọ́dọ̀ tiyín. Ẹ gbọ́ sí ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀ fún Ekweremadu, ẹ gbọ́ ṣé ó yẹ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀? Ṣé tòótọ́ ni Ekweremadu ni ò mọ òfin ẹni tó ń ṣẹlẹ̀ ní United Kingdom? Ẹ gbọ́, ṣé tòótọ́ ni kò mọ̀, àbí wọ́n kàn fẹ́ fọwọ́ ọlá, wọ́n fẹ́ fi gbá ọmọ ọlọ́mọ lójú kí wọ́n yọ ohun tí wọ́n nílò lára ẹ̀, kọ́mọ tí wọ́n sà ti ṣe kíni kó lè wà òkè? Ẹ̀yin èèyàn, máa bá ń comment, kẹ́ẹ̀dẹ̀ mọ́ bá mi share ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé ìdájọ́ yóò wáyé lọ́jọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí, onídàájọ́ wáyé. Tẹ́ ẹ bá wò, ẹ rí i pé oríṣiríṣi fake news tí ń jáde káàkiri ìgboro tó ń sọ pé wọ́n ti fún lẹ́wọ̀n ọdún 10. Irọ́ ni o. Ìdájọ́ wọn tí gbé, bóyá ẹ̀wọ̀n ni o, bóyá kinní kan ni o, wọn tí gbé kalẹ̀ o. Ṣùgbọ́n ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni wọ́n sọ pé ìgbẹ́jọ́ wọn ò dájọ́ pátápátá. Bóyá ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ní kó lọ lọ iye ọdún kan ni o, bóyá owó tán náà máa ní kó san ni o. Ọjọ́ Friday yìí ní ilé ẹjọ́ UK ni wọ́n gbé ìdájọ́ wọn kalẹ̀. Kí dẹ̀ lẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n? Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni wípé wọ́n ní wọ́n tan ọmọ kékeré yìí, ọmọ tí ò léèyàn, ọmọ tí ò dá kan mọ̀. Wọ́n ní wọ́n tàn án, wọ́n pé ẹ̀tàn ni wọ́n tàn án o, wípé gbogbo ohun tí wọ́n ní kó ṣe, wípé kò mọ̀ rárá, wípé wọ́n kàn tán bí ìgbà tó yẹ pé wọ́n fẹ́ ràn án lọ́wọ́, wọ́n tàn wá UK ni, wípé irú ìwà tí wọ́n sì wù yìí, wípé ìwà tí ò bófin mu, pé lórílẹ̀‐èdè tàwọn, àwọn ò gba gbogbo rádaràdé léyìí, àwọn ò gbà láàyè ń tà wọ́n, pé bó lẹ́ ṣe tán ọmọ 18 years, ọdún 18, àbọ̀mọ ọdún mélòó náà pé tẹ wá tán torí pọ́mọ ti yín ni. Wọ́n ní eléyìí ó kù díẹ̀ káàtó, pé kò bọ́ sí i. Torí ẹ̀ ni wọ́n fi wá sọ pé ìyàwó ó jẹ̀bi. Bákan náà wọ́n ní dókítà náà ó jẹ̀bi, Ike Ekweremadu fúnra ẹ̀, sẹ́nétọ̀, wọ́n lòun náà jẹ̀bi. Ntí ilé ẹjọ́ kan tiẹ̀ tó wá sọ ńgbà yẹn ni wípé Ike Ekweremadu yìí lọ́ọ̀yà ni o, agbẹjọ́rò ni o, pó mọ̀ òfin, ó mọ ohun tó tọ́ o. Ṣùgbọ́n kódà wọ́n tún ní Ike Ekweremadu ní non-governmental organization tó dálẹ̀ tó ń takùrú àwọn ìwà báyìí, pé sóun gan ló tún wá yẹ kó wúrú ìwà bẹ́ẹ̀. Onílé ẹjọ́ sọ wípé ó jẹ̀bi ẹ̀sùn o, ó jẹ̀bi ẹ̀sùn látàrí wípé wọ́n ní wọ́n fẹ́ yọ kídínì kúrò lára ọmọkùnrin fún ọmọ tiẹ̀ tó jẹ́ ọmọ ọdún 25, ìyẹn Sonia. O wọ́n wá sọ pé ọmọ tí wọ́n ní wọ́n fẹ́ yọ kídínì ẹ̀ jẹ́ ọmọ ọdún 21. Kódà ọmọ ọ̀hún wọ́n ní wọ́n tajà lójú pópó káàkiri ni, ìmọ̀ tajà ni làwọn kàn rí wípé sáà mọ̀ bọ̀. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ bò ló ṣe wá rí. Ṣé kí wọ́n bójú àánú wo Ike Ekweremadu, àbí kí wọ́n gbé ìdájọ́ wọn kalẹ̀ bó ṣe yẹ kí wọ́n gbé kalẹ̀? Ẹ gbọ́, sẹ́gbẹ̀ kankan tí ẹ̀ ń bẹ̀ yìí ṣó lè work? Torí èmi mọ̀ pé kì í ṣe Nàìjíríà. Tó bá yẹ pé Nàìjíríà ni, wọ́n á ti dabarú ẹ̀. Odidi senator, odidi senator, ṣé wọ́n ti ní ẹgẹ́t? Ṣùgbọ́n UK, wọ́n ní níbẹ̀ yẹn, bó kàn ti yẹ pé mi ò tí ì débẹ̀ rí, wọ́n ní kò sí ààyè pé èèyàn kan ń ṣe bó ṣe lè wù ú, pé òfin ni wọ́n ń tẹ̀lé. Ẹ gbọ́ sí gbogbo ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀ yìí, so necessary lórí ọ̀rọ̀ Ike Ekweremadu? Bó bá ṣe rí lọ́dọ̀ ti yín, ojú tẹ̀yin bá fi wò ó, ẹ máa bá mi fi comment yẹn, ẹ máa fi sábẹ́ ẹ máa comment sábẹ́ fídíò yìí tẹ̀ ń wò yìí, kẹ̀dẹ̀ máa bá mi share ẹ̀. Ọjọ́ Friday tó bọ̀ yìí ni ìgbẹ́jọ́ yóò wáyé lórí ọ̀rọ̀ kídínì tí wọ́n ní wọ́n fẹ́ fún ọmọ Ike Ekweremadu tẹ̀ ń wò yìí, Sonia lórúkọ rẹ̀. Ṣùgbọ́n kí ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ Friday? Update bó bá ṣe máa ṣẹlẹ̀, gbogbo ohun tó bá ṣẹlẹ̀, mo fi dá yín lójú pé lórí ìkànnì wa àá tún mú wá fún yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn yẹn kẹ́ comment, ṣé ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀ ṣó ní kókó? Ṣé nǹkan tí Ekweremadu ṣe ṣó dáa? Ẹ mọ̀ pé àwọn èèyàn, àwọn olówó yìí, àwọn olóṣèlú yìí, wọ́n máa ń believe pé olówó alágbára so gbogbo tán. Ṣùgbọ́n ní UK, wọ́n ní ò rí bẹ́ẹ̀ o. Ẹ gbọ́ bó ló ṣe rí lọ́dọ̀ tiyín. Ẹ comment, ẹ share fídíò. Ẹ ṣeun gbogbo tẹ́ ń wò wá. Èmi kàn ní kí n tún mélèé wá kẹ́yìn èèyàn wa, kẹ́yìn náà tó mọ ibi tọ́rọ̀ Ike Ekweremadu tó dé dúró lórílẹ̀‐èdè United Kingdom ni. Bó bá tún wá ṣe jẹ́ lọ́jọ́ Friday gangan, mo ṣèlérí àwa ń bì gidigba láti máa fún yín ní gbogbo latest update ní bó bá ṣe ń ṣẹlẹ̀. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rèé, ẹ subscribe sórí ìkànnì wa. Kíní tí wàá ń bẹ wájú subscribe bí agogo yẹn, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, ẹ share fídíò wa, ẹ like fídíò wa, ẹ̀yin kẹ́ wá. Tẹ́ bá ti wá tẹ button aago yẹn, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́ọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́ọ́lé, gbogbo ètò wa pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́yìn ló mọ̀ gbádùn. A ní rí jù báyìí lọ. Bó bá tún dìgbà míì, á tún mọ ohun tuntun wá fún yín bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.